Bọ́sà.
Ẹ máa bọ̀. Ẹ bọ́ta.
DJ, come out.
Kí ló ṣẹlẹ̀? Ẹ bọ́ta.
Kí ló dé? Wá ṣé ó yẹ kó tún lè béèrè pé kí ló ń ṣẹlẹ̀ ni?
Owó mi ni wọ́n á gba àlàyé.
Owó bá o.
Ah, o tún béèrè pé owó wo.
Bọ̀ kí ló máa ń ṣe yín guys náà? Kí ló máa ń ṣe yín náà? Ẹ pè mí síṣẹ́, ẹ arrange anything sílẹ̀. Èmi fúnra mi ni mo tún gba generator fúnra mi.
Aláyé wa, èwo ni sórí gan?
Ó sọ ẹ̀ kò tiẹ̀ kọ́.
Mo ti ń sọ sórí.
Ní sùúrù, filẹ̀ filẹ̀, orí ọjà kò ní ẹ̀ máa dàbí o.
Mo ti ń sọ sórí. Wá wá.
Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn mi. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Òun ló mọ ìpín mi ò látọ̀run wáyé. Ògo tí mo yàn látọ̀run jàre jẹ́ ìrìlò. Lọ́bí kí má fàyè fọ̀run jẹ́ olùṣọ́ àgùntàn. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Odò ayé lọ́kùn yìí ó lẹ́múlẹ́mú. Ayé ló tẹ́rẹ̀ẹ́rẹ́ tí kò lópin ràn mí lọ́wọ́. Ẹ̀kan ṣoṣo làwọn wáyé yóò pẹ́ méjì. Mo ti wáyé jẹ́ ìṣerere kí lè jí rere. Olùṣọ́ àgùntàn mi tọ́ mi sọ́nà. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn mi. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Òun ló mọ ìpín mi ò látọ̀run wáyé. Ògo tí mo yàn látọ̀run já. Ojú rẹ̀ lèmi yóò wò. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn mi. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Òun ló mọ ìpín mi ò látọ̀run wáyé. Ògo tí mo yàn látọ̀run jàre jẹ́ ìrìlò. Lọ́bí kí má fàyè fọ̀run jẹ́ olùṣọ́ àgùntàn. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Olùṣọ́ àgùntàn. Adarí àgbo ìjọ tọlọ́run ni wọ́n ṣe. Àwọn ọlọ́run rán níṣẹ́ láti jèrè ọkàn. Mo sì payá ọkàn mi sọ́lọ́run ọ̀run. Nígbà ìdájọ́ kí bàbá kà mí mọ́ wọn. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn mi. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Òun ló mọ ìpín mi ò látọ̀run wáyé. Ògo tí mo yàn látọ̀run jàre jẹ́ ìrìlò. Lọ́bí kí má fàyè fọ̀run jẹ́ olùṣọ́ àgùntàn. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere.
Ìfẹ́ aláìlábàwọ́n mi o.
Ìfẹ́ aláìlábàwọ́n.
Ìfẹ́ aláìlábàwọ́n mi o.
Ìfẹ́ aláìlábàwọ́n. Ìfẹ́ ọlọ́dọọdọ mi o. Ayé àdọ̀rọ̀ mọ́gí. Ìfẹ́ rẹ̀ rọ̀ mọ́kàn mi ò ìfẹ́ mi.
My love for you forever never ní. Gbogbo ohun tí mo ní tirẹ̀ ní o ìfẹ́. Tí mo bá wo wájú.
Ẹ̀gbọ́n, ó ga ọ. Kí lẹ tà fún wọn, kí lẹ rà lọ́wọ́ wọn gan?
Tó fi di pé wọ́n nà yín báyìí, ẹ̀gbọ́n. Ẹ́
Kò yé mi. Akọ́ṣẹ́ wà ní party tí ń lọ.
Ọ̀gbẹ́ni wèrè yìí, kí ló ṣe wèrè tó dá gbogbo èèyàn jókòó sókè? Ṣé o lè fa jẹnẹrétọ̀ kò ṣiṣẹ́ ni?
Kí ni ìtumọ̀ eléyìí tó ń sọ yìí? Ó ṣe máa pè mí ní wèrè. Torí kí ni ná? Ẹnu mátà bó ṣe lè wù kó rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ṣé nǹkan tó dùn mímì náà nù ni. Iṣẹ́ tí mò ń ṣe ni now. Ah, mo dẹ̀ mọ̀ pé party fẹ́ stop ń bẹ́ẹ̀ ni. Mo dẹ̀ ń try best mi tí mo ní bí. Kò sí anybody tí mo mú wá bí. Kò sí anybody tá a lè pè ń bẹ́ẹ̀ yẹn. Gbogbo àwọn ọ̀rẹ́ tó wà ń bẹ́ẹ̀ tó yẹ kó assist èèyàn bí. Fàájì kan lè bá káàkiri. Ah, generator tí mo gbà wá yìí, o arrange generator fún mi. Ìgbà tí mo débí ni mo lo distraction mi láti lọ wá generator mi. Mo dẹ̀ gbadé nìyẹn, ṣé electronics, mo jẹ́ electronics ni. Mo wá bí mo wá attend sí generator ẹ̀ fún mi lówó generator, mo dẹ̀ tún get generator fúnra mi. Òun pè mí lọ́gbẹ̀ẹ́ ní wèrè. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Àlàyé dúró, ṣé mi sanwó fún ẹ, mi sanwó iṣẹ́ fún ẹ pẹ̀lú owó jẹnẹrétọ̀ yìí náà.
Ìgbà tó bá sọ fún mi wàá tẹ̀kẹ̀ yìí sì ni bó ṣe lè wù kó rí.
Wá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ tọ́jú ẹ̀ náà.
Ìwọ náà ló ní problem ni mo tẹ̀ láti attend sí olè débí ìsìn òun pè mí ní ọ̀gbẹ́ni wèrè.
Ẹ máa gbà mí pẹ́.
Kí ni kan tó ṣẹlẹ̀ sọ? Sọ fún mi lówó ni. Sọ fún mi lówó ni rẹ̀ bẹ̀rẹ̀ sí ní báyìí ó dẹ̀ ń pariwo lé mi lórí. Ah, Ìwọ ni kò béèrè lọ́wọ́ rẹ̀, béèrè lọ́wọ́ rẹ̀ bóyá fún èmi lówó kékeré mi fi gba jẹnẹrétọ̀ wá síbí.
Kí ni mo fẹ́ béèrè lọ́wọ́ ọ̀gbẹ́ni wá ṣé jẹ́ kò ṣiṣẹ́ jáde ṣé tí pàtí bá dàrú ẹ̀ wo.
Ní kíni ní kíni ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ fẹ́gẹ̀, ó fẹ́gẹ̀, kí ni mo fẹ́ ṣe?
Kí ni mo fẹ́ ṣe? Mo lè fọ́kùn mọ́ ẹ lórí. Mélòó mélòó rí
Ṣẹ̀yà ara tí mò ń sọ fún yín wípé kẹ́ ẹ lọ ṣe pátí inú hall, ẹ fẹ́ fọ́ gbogbo lórí, ẹ bá fọ́ gbogbo lórí tó bá kú sí tọ́lọ́pàá bá dé, kí ni kí sọ fọlọ́pàá? Ẹ ṣọ́ra yín o, Ṣẹ̀yẹ, ṣọ́ra yín o.
Ó pè mí sí party ni sà. Jẹnẹrétọ̀, èmi àti ọjọ́ ṣàdéhùn jẹnẹrétọ̀, mo bí léèrè, olóhùn òní. Èmi jẹ́ lọ arrange jẹnẹrétọ̀ wá síbí, adẹ̀dẹ̀ bí jẹnẹrétọ̀ ní fọ́ọ̀tì nìyẹn, bóde ìbẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn, olófẹ́ sọ dìjà tẹ́lẹ̀ ló máa fọ́ mi ní gòlò orí.
Ẹ ṣé wọ́n fún lówó jẹnẹrétọ̀?
Tí n bá fún wèrè ẹ̀ ló jẹ́ kò yẹ kó mú wọn gbogbo máa gbé jẹ́ wá síbí ni.
Ẹ ṣàṣẹ ti gbọ́dá dì, kò fún mi ní owó jẹnẹrétọ̀ ṣẹ́tí ó dẹ̀ bẹ̀rẹ̀ débí ìsìn òbẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí.
Kò jẹ̀bi o, ìwọ ló jẹ̀bi tó ṣiṣẹ́ tí wọn ò gbé fún ẹ. Nígbà tí ò fẹ́ lówó jẹnẹrétọ̀, kí ni ìwọ gbé jẹnẹrétọ̀ wá fún? Ṣé bẹ́ẹ̀ jọ máa káwọ́ pọ̀ yìí pé kò mà sí jẹ́ ni o, kò sí jẹ́ ilé ẹ̀dẹ́sù.
Professional ni mí, mi ò lè máa wo bẹ́ẹ̀ ni tó ṣe mí.
Ju gbogbo ẹ lọ, ẹ lọ ṣe pátí yín bí ó bá wù yìí. Mi ò fẹ́ jánu lé mi o, mi ò fẹ́ jánu lé mi o.
Bàbá, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, iṣẹ́ iná lè gbàrú ẹ̀ ní kẹ́ gbà yẹn kó wá bá yín ṣe díje kó tó yà sọ fún.
Ẹ olóyè, olóyè, tẹ́nà tí mo bá sọ̀rọ̀, ó gbọ́, tẹ́nà tí mo bá sọ̀rọ̀.
Wo tí pátí mi bá fi lè flop pẹ́rẹ́, I swear máa treat fọ́kọ̀ pẹ́.
Flop báwo? Kí ló bàbá ṣe gbọ́ tó sọ? Bàbá ṣe gbọ́ tó sọ, èèyàn jẹ̀bi, ó tún bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ mi.
Ìwọ ló jẹ̀bi, ìwọ ló jẹ̀bi, ó ṣe gbé jẹnẹrétọ̀ wá.
Ẹ ṣe gànjàre, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Amóye àwọn èèyàn ni wọ́n wà ń bẹ́ẹ̀. Ara àwọn kan tá à ń ṣe náà nìyẹn. Èmi náà ò tí ì wà ọ̀rá ìtìtò nípa iṣẹ́ tí mò ń ṣe. Iṣẹ́ kan tá a bá lọ, òun náà láti rí kọ́sítọ́mà míì tí wọ́n bá rí ọwọ́ tá a fi ṣe. Jẹnẹrétọ̀ ẹ̀dẹ̀ ti bàjẹ́ ǹsìn tó ti fẹ́ ba iṣẹ́ jẹ́ mọ́yàn lọ́wọ́. Wọ́n á òkú ṣẹlẹ̀ ya mi ní jẹnẹrétọ̀ lẹ́yìn sà.
Jẹnẹrétọ̀ mi?
Bẹ́ẹ̀ ni sà.
Tí mo lò nulẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Kò fi tọ́jú díje?
Exactly sà.
Ó yẹ kó gún ẹ lọ́bẹ̀ o, ó yẹ kó dùn ẹ ní wèrè ní ẹ o. Wèrè tó serious gidi, wèrè tó tíkì ní ẹ, ẹ̀rọ ta jẹ́ dàbí mo ṣe dà. Ó fẹ́ jẹnẹrétọ̀ kó fi kún kò wèrè. Wèrè original serious madman. Serious, ó yẹ kó díẹ̀ lókùn kó ṣe kó sẹ́sùn mi.
No.
Ẹ̀gbọ́n, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tẹ sọ́lẹ̀ yẹn, ìjẹ̀bi náà bí ẹ kọ́kọ́ fìyà jẹ yín ni. Well, normal, àwọn tí rí pàṣẹ ní wọ́n ti rí pé ó tè ní wọ́n dẹ̀ mọ̀ pé ẹ lẹ́nì kankan tó lè gbèjà yín pé náà nà mú lẹ́yìn fúnra yín ló jẹ́ kó fi lọ yín. Ṣé á jẹ́ pé ibi tó ti mọ̀ pé lólùgbèjà lẹ́ńtẹ́ fẹ̀yìntì pé táwọn ènìyàn gan bá ṣídìí wọn ní dúró, ṣé máa fìyà jẹ yín báyìí náà? Wọ́n kàn nà yín ọ̀nà tẹ̀ ní. Ohun tá a máa sọ fún yín nìyẹn, ó bẹ́ takẹ́yìn náà níbi tẹ́ farasí sí àwọn ẹgbẹ́ tó máa kọ̀yà fún yín yẹ kẹ́ ti jọyìn wọn.
Ẹgbẹ́? Irú ẹgbẹ́ wo ni?
Well, ẹ̀yin guys yìí, ẹ kò sọ pé ẹ fẹ́ wá yọjú sí patient ni. Ẹ lè wá rojọ́ bíbá yìí látàárọ̀. Hospital fàyè gba ilé yìí.
Ẹ má bínú.
Ó yẹ, ó yẹ, wá máa lọ, dókítà máa tó wọlé. Ẹ wá máa lọ.
Ẹ̀gbọ́n, a máa sọ̀rọ̀, a tún padà wá ìṣẹ̀lẹ̀.
A ní ẹ wá máa lọ, ẹ tún wá yọjú sí wọn later.
Àǹtí, ẹ má bínú. Ẹ tẹ́kẹ̀ ṣẹ́gbọ́n.
Ẹ lè wá sọ bí ìdílé ẹjọ́. Uncle, ẹ pẹ̀lẹ́ jàre. What about the pains? Yeah, sorry, eh? Ẹ pẹ̀lẹ́.
Ah, ṣé o sì wá mi? Èwo ni tó gbé kalẹ̀? Mo dé, mo lébi ń pa mí, o gbé omi wá, mo mú mi ta mo mi wọlé kó gbóúnjẹ jáde, omi ṣan ló tún gbé. Ókè wọlé bá ń gbóúnjẹ yé bí ń pa mí, please, I told you.
Ẹ má bínú, gbogbo ètò náà ni mò ń ṣe lọ́wọ́ nílé.
Mo ti gbọ́, mo ti gbọ́ dáadáa, ibi yẹn ń pa mí gan, ibi ń pa mí gan seriously. Máa pa mí lójijì. Àdàlù ló ṣe o máa ń bó bú bẹ́ẹ̀ sí bú. Kí lélẹ́yìn?
Omi wà lórí iná, òun náà ni mo fẹ́ tẹ̀, mò ń bọ̀.
Má ṣe o. Ìgbà tí mo ti rí abọ́ kan, mo rò pé ó bu àmàlà síbẹ̀, ó bu gbogbo ẹ̀. Kí ni wọ́n ọmọbìnrin yìí ṣe fún mi báyìí wọ́n lọ́hùn? Tó bá dẹ̀ jẹ́ bá ní ẹgbẹ́ wa, ebi ń pa mí, ògbómi ṣan wá lọ́tọ̀, ògbómi mímu wá lọ́tọ̀, ògbé ọbẹ̀ wá lọ́tọ̀, yí àwọn ló fẹ́ bá mi gbé bàbá yàbá má là.
Mò ń bọ̀ Mò ń bọ̀ tí iná ni mò ń ṣe, ayé kí n lọ ṣe preparation rẹ̀.
Èmi ló ń ṣe time tí bá kú tán. Mo máa ráyè tèmi o.
Bàbá ní tẹ́ bá máa kú lẹ máa kú o, èmi ò rí gàrí kankan nulẹ̀ o.
Empty plastic ló gbé jáde.
Kò sẹ́bà, kò sámàlà, ò rí gàárì nínú ike. Àbí kí ni mo gbọ́ yìí?
Nígbà tèmi náà máa jáde nínú ilé, mo fi gàrí sílẹ̀ nínú ilé kí n tó jáde lọ láàárọ̀. Ìgbà tí mo dé ni mo rí báyìí o.
Ni mò ń sanwó. Mo ní ni mò ń sanwó. Kóńgò gàárì méjì tí mo rà wálé lánàá. Jọ̀ọ́ torí Ọlọ́run, ibo ló wà o? Láàárín èní yìí, àárọ̀ ìtílẹ̀ ti mọ́ sígbà tá a wà yìí, ibo ni kóńgò gàárì méjì gbà?
Àwa méjì kọ́ là ń gbélé, bóyá kẹ́ ẹ bi ẹnì kẹta léèrè, mi ò mọ̀ bí gàrí ṣe jẹ́.
Bóyá kí n bẹ ẹni kẹta tá a jọ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà Ṣọlá, Ṣọlá o. Ṣọlá, that's all right. Kí ló rí lọ́wọ́ mi? Kí ló rí lọ́wọ́ mi, Ṣọlá?
Omi.
Omi. Omi ìṣanwọ́ ni o, kì í ṣe pójò rọ̀ o. Mo fọ́ gbèjò o. Mo dé kán fún mi lóúnjẹ, gbogbo nǹkan náà gbé wá. The last oúnjẹ tá a ní kán dẹ̀ gbé dé báyìí, wọ́n ṣe ń gbé bọ̀ lèmi tí ń sanwó. Unexpectedly, ohun tán gbé wá rèé o. Jọ̀ọ́ kí leléyìí?
Ike ni.
Empty plastic tá a máa ń kó gàrí sínú ẹ̀. Jọ kóńgò gàrí tí mo gbé wálé, tí mo rà wálé lánàá. Láàárọ̀ yìí sí àkókò tá a wà yìí, níbo ni gàrí ságbà o?
Èyí tó kù ni mo mú nígbà tí mo wọlé lọ́sàn-án yìí. Ìgbà tí ó sì nǹkan kan tí màá jẹ nígbà tí mo dé. But agolo méjì ló wà ńbẹ̀.
Orí ẹ̀ ti dàrú. Olórí kórí ni ìwọ ọmọ yìí. Olórí kórí ni ìwọ ọmọ yìí. Ìjẹ́ òṣì ìjẹ́ wọ̀bọ̀ láti primary school tí màmí ń sọ tó ń sọ tó ń sọ, ṣé kò ó ìjáwọ́ bẹ̀? Ó parí kóńgò gàrí méjì.
Agolo méjì.
Orí ẹ̀ burú. Idiot. Kóńgò ó ń bá mi, mo ní kóńgò méjì, ó ní agolo méjì. Oníjẹkújẹ, oníjẹwọ̀bìà. Kojú gba ẹ̀gùn tó ìkó má níṣẹ́. Wọn dẹ̀ ń so ẹran mẹ́ran kó kànkàn pa. Ṣó ti yẹ? Kò kàn jílé kò jẹun. Kò dẹ̀ gbàtà lóko lọ́tà yò. Kò tún wá padà sínú ilé kò tún jẹun. Kò tún sùn. Àbí? I have tired of that. Ẹlẹ́lẹ́yàwó ní kíni? Ìyàwó kékeré ló pẹ̀lú lé. Ok, kì í má sọ̀rọ̀ lójú ẹ̀. Kì í má bí mo ń sọ yẹn tí ó ti ń rún ẹnu torí pé ó jẹ́ ìyàwó. Ìwọ tó o bá fẹ́ ṣẹ̀sín, bàbá ọkọ tí o bá fẹ́ ṣẹ̀sín lójú ìyàwó kò ní máa ṣe ẹlẹ́yà lójú ìyàwó, kò ní gbégbèsè tí ó dá lójú ìyàwó ẹ̀gbọ́n ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹnu ẹ̀ lájọ wà nulẹ̀. Jọ̀ọ́ my dear, a lọ ra fùfú wá fún mi. Ó dà pé mẹ́ta náà ń ta fùfú yẹn.
Mẹ́ta bẹ́ẹ̀ ni.
Mẹ́ta tó mi àbí mélòó ló fẹ́ jẹ?
Méjì lèmi máa jẹ.
Mẹ́ta in case of problem tí mo ní, mi ò lè sọ bóyá mẹ́ta yẹn máa lè wá. Ok, lọ ra tẹ̀lé méjì wá. Kò jù bẹ́ẹ̀ lọ.
Àwa méjì.
Bẹ́ẹ̀ ni.
Àwa méjì náà.
Kí lè máa jẹ?
Orí ẹ ti dàrú tó máa tún mi bí. Tó bá wọn ẹ kó jẹ. Lórí ó lè mú orí mi kó gé, kó slice ẹ, kò mọ bó ṣe máa jẹ. Ó yẹ kó lè yọ ẹ, ó yẹ kó rí mi lè yọ ẹ. Lórí kórì.
Kò ṣáà ní pé mi náà jókòó lásán. Mò ń gbìyànjú, mò ń wáṣẹ́ náà.
Bad element ni ẹ. Exactly, òun wáṣẹ́ náà. Òun wáṣẹ́ náà tó lẹ́yìn kó jẹun tó kó lọ sáyò kó tún padà wọnú lé yìí. Máa fi ebi bá tiẹ̀ jẹ́. Bastard, ó máa pa bàbá ẹ̀ tó ní ọ́sà tó jẹ́ ọ́sà patient mímí.
Ẹgbẹ́ ìjàngbara, ẹgbẹ́ tí èèyàn lè join tó máa fọkànbalẹ̀, ẹgbẹ́ tí ẹ̀dẹ̀ ti máa rí connection lóríṣiríṣi. Ok, ẹ jẹ́ kí n sọ fún yín. For instance, ẹsẹ̀ ẹ wo iṣẹ́ DJ tẹ́ ń ṣe yẹn. Kí láǹfààní iṣẹ́ tẹ́ ń ṣe tí ẹ ò ríṣẹ́ gbà tó jẹ́ àwọn peanut náà fún yín bẹ́ẹ̀? Gbogbo àwọn big boys in town inú ẹgbẹ́ yìí náà belong sí. Definitely tẹ́ bá ti darapọ̀ mọ́ ẹgbẹ́ yìí, ẹ̀yin lè máa lọ play fún wọn ní gbogbo parties wọn, any shows tí wọ́n bá ṣe. Owó gidi lẹ́dẹ̀ máa gbà yàtọ̀ sáwọn peanuts tó máa fi lọ yín, tó máa embarrass yín káàkiri yìí. And moreover, tẹ́nitẹ́ bá ṣẹlẹ̀, ẹ ti mọ̀ pé lára aláfẹ̀yìntì gidi. Kí wàá lè dúró dè? This is a great opportunity. Oh.
Mo gbọ́ àlàyé ẹ̀, but nǹkan tí èmi kàn fẹ́ sọ ni pé.
But kíni, but kíni, but kíni, kí lẹ tún fẹ́ sọ? Kò sí nǹkan tẹ́ fẹ́ try láti sọ mọ́. Nígbà tí ò ṣe pé owó náà ní kẹ́ mú wá, wọ́n ní kẹ́ wá jẹ sára ẹlẹ́jọ́ wọnú. Ṣé po náà ní kẹ́ mú wá ní àbáta? Nígbà tí kò ṣe pọ́ ní kẹ́ mú owó wá, wọn ò dẹ̀ béèrè orí èèyàn àbí yọ ẹ̀mí èèyàn lọ́wọ́ yín. N tẹ́ ní pé kẹ́ darapọ̀ mọ́ wọn. So why are you waiting? What are you waiting for?
Ẹ má fìgbàgbọ́ yín dọ́là, man.
A ó ṣòro fọmọdé yìí lónìí o. Àwarawa o, àwarawa, àwarawa nímọ̀gbà. Àwarawa, àwarawa.
Ṣẹ́wọ́ ẹ̀ síwájú. Ológìní.
Ojú táyé, ojú tọ̀run.
Wàá máa wí tẹ̀lé mi báyìí pé èmi Isaac ọmọ Ebenezer.
Èmi Isaac ọmọ Ebenezer.
Darapọ̀ mọ́ ẹgbẹ́ ológìnní lónìí.
Darapọ̀ mọ́ ẹgbẹ́ ológìnní lónìí.
Fún àǹfààní ara mi.
Fún àǹfààní ara mi.
Àti ẹ̀mí mi.
Àti ẹ̀mí mi.
Mo dẹ̀ ṣetán láti pa òfin ẹgbẹ́ yìí mọ́.
Ṣetán láti pa òfin ẹgbẹ́ yìí mọ́.
Ọjọ́kọ́jọ́ tí n bá kùnà tàpá sí òfin ẹgbẹ́ yìí.
Ọjọ́kọ́jọ́ tí mo bá kùnà tàpá sí òfin.
Kí n bálẹ̀ lọ.
Kí n bálẹ̀ lọ.
Ológìní. Ojú tọ̀run. A ti ṣòro fọmọdé yìí lónìí o.
Ẹ̀gbọ́n ẹ̀ náà gbìyànjú láti kékeré lẹ́gbọ́n ẹ̀ tí mú ẹ sọ́dọ̀ láti ìgbà tí ìyá ẹ̀ ti kú. Ó rán ẹ ní primary school, ó rán ẹ ní secondary school dé university. Tó bá yẹ pé wọn náà ń jáde láàárọ̀ ni tó ń wọlé lálẹ́ tó níṣẹ́ gidi lọ́wọ́, ẹ̀gbọ́n àti ìyàwó ò ní máa bú ẹ. Nígbà tó rí kan ṣe kan, wàá sùn nílé, wàá jáde. Kò síbì kankan tó ń lọ. Wà á lẹ́gbẹ̀ẹ́ ò ní bú ẹ, wọ́n á bú ẹ o, wọ́n á bú ẹ gidi gan ni.
Ọ̀rẹ́, ṣé mo rí iṣẹ́ mo sọ wípé mi ò ṣe ni? Wá lónìí wá lọ́la, gbogbo ibi tí mò ń dé, ẹ ó sú mi o, a graduate for that matter.
Ibi tí mò ń lọ gan nìyẹn. University graduate ni wọ́n, ND holder lèmi. Nígbà tèmi náà fi ND tèmi náà wáṣẹ́ títí tí mi ò rí, lèmi náà wò pé kí ni mo máa ṣe. Mo wá mú ND mi, mo tọ́jú ẹ̀ sínú ilé. Tó mọ̀ pé taxi driver ni mí. Wọnú ilé mi bó ṣe rí. Ohun tí bá fẹ́ jẹ ni mò ń jẹ. Owó tí mò ń rí ní èdè, ẹni tó ń ṣiṣẹ́ báǹkì ò lè rí. Ó better kí ìwọ náà wá kàn ṣe. Kó kàn má máa sùn ilé máa jí mọ́.
For now, anything tí bá tiẹ̀ rí, èmi gan ò kọ̀. But kí ni nǹkan tí wọ́n rò pé àwọn lè máa ṣe for now?
Jẹ́ ká gbàgbé pé ò ní pálí lọ́wọ́ náà, kọ́kọ́ tọ́jú yẹn sínú ilé náà. Jẹ́ ká wá kan ṣe náà. Ìwọ jáde síta kí èmi náà bẹ̀ jáde. Tá a bá rí kan tàbí méjì, ìwọ jẹ́ kí n gbọ́, èmi náà sọ tèmi náà fún ẹ. Tó bá wù ẹ́ wá máa ṣe inú ẹ̀. Ó ṣeé ṣe bóyá bí tó bá ti ń ṣiṣẹ́, Ọlọ́run lè ṣe kó rí opportunity, kó rí office work máa ṣe ń gbà yẹn. Ọ̀rọ̀ pálí jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. It's not how far but how well.
Okay. For now, a jẹ́ wípé wàá máa bá mi gbìyànjú lọ́dọ̀ tiẹ̀, èmi náà máa gbìyànjú lọ́dọ̀ tèmi. Tó bá jẹ́ mi mo kọ́kọ́ rí, fine. Tó bá dẹ̀ jẹ́ wọn náà ló bá kọ́kọ́ bá mi rí ibì kan tí mo tiẹ̀ ṣe lè máa manage for now, kò jẹ́ kí n mọ̀.
Ọlọ́run á fún wa ṣe. Ṣó ti yẹ, fọkàn balẹ̀. Tí wọ́n náà bá ń jáde láàárọ̀ tó ń wọlé lálẹ́, ẹgbẹ́ ò ní máa rí èébú mọ́. Ṣó ti yẹ sìn.
But ṣé o sì kan tí.
Báwo ni?
Ẹ ní sùúrù náà, bàbá.
Kí ló ṣe ń sọ̀rọ̀? Ṣé o dá mi mọ̀ ni?
Ìgbà tí mo wá dá yín mọ̀ nǹkan ẹ̀kọ́ fẹ́ wọlé bẹ́ẹ̀ kí lẹ fẹ́?
Àwọn chief ṣèyẹ ńkọ́?
Ok, àwọn chief Ṣẹ̀yẹ ò sí nílé.
Kò sí nílé. Àkọsí mọ́tò ẹ̀ ló wà tẹ̀yìn.
Ẹ bàbá kò gbé mọ́tò tí ẹ lọ, mọ́tò kan náà àwọn ọ̀rẹ́ wa ló gbé lọ.
Ẹ ṣe yóò sínú léyìí.
Ṣẹ́yẹ ò sínú ilé bàbá.
Ṣe yóò sínú léyìí.
Kò sínú ilé.
Anyway, nígbàkúgbà tí àwọn chief bá dé, sọ pé mo béèrè ẹ̀ kó rí mi, ó wà very important o.
Màá jíṣẹ́ fún un.
Kí ló dé tó fẹ́ yọjú sí bàbá yẹn?
Bàbá ò ní.
Bàbá landlord of course.
Sọ̀rọ̀ àwa landlord ni wọ́n kà fún bẹ́ẹ̀. Tí ọ̀rọ̀ bá ti ní ìdúró ló máa ń pe Mr. Mr. kiri bẹ́ẹ̀ yẹn jàre. Tí mo lógo ẹ̀.
Anyway, ó ní kí n fún ẹ lẹ́tà yìí.
Àwọn yìí kọ lẹ́tà tó bá fẹ́ change o, tó bá fẹ́ gbowó lé ní. Wo mi ò ráyè lẹ́tà nǹkan tí bàbá kan kọ wá jàre.
Má wàá jẹ́ ká fi yẹn waste time. Jẹ́ ká máa lọ bí táwọn ló ń gbà yẹn, àbí?
Báwo ló ń sọ̀rọ̀ báyìí? Ìwọ ló ní bàbá kan wá mi, ó ní kí n mú lẹ́tà fún un. Ṣé mo kí bàbá yẹn ó máa lọ lẹ̀ síbí kan ni? Òròbó ti wọnú yàrá ẹ̀. Wọ́n máa ṣọ́ mi kí n jáde ni.
Ọ̀tọ̀ ni.
Ká ṣe jókòó. Máa jáde lẹ́tà.
Ẹ kò sí wèrè, jẹ́ ká jókòó báyìí. Ẹ a kàn lè jókòó báyìí náà. Tébù ìwé ìfún kọ́ síbẹ̀ ká mú.
Kí ló fẹ́ bọ̀?
Mú anything wá máa mú.
Kà á mú tọ̀.
Ẹ yọ̀dà Rọ́sígò máa mú.
Má wọlé mo mọ nǹkan tó máa mú kó náà.
Andrea ó ti wá ẹni o.
Pọ́ọ̀lù. Rárá sà.
Ta ni o? Ah, Ṣẹyẹ, àlàáfíà mi, pẹ̀lẹ́, ṣe dáadáa.
Yes sir. Yes sir. Ẹ mo rí lẹ́tà kan sà.
Ẹ bẹ́ẹ̀ ni.
But mo wá wò pé dàbí pé mix up wà ńbẹ̀ sà. Mo mọ̀ pé ó possible kó jẹ́ ẹ fẹ́ fowó kún wọlé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. But quick notice ló sọ máa wà níbí báyìí sà.
Quick notice ló wà mẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ṣẹyẹ, ṣo fẹ́ gbọ́?
Sà. Mo gbọ́ sà.
O ò ṣe nǹkan kan. O ò ṣẹ̀ mí. Ntí lọ́ọ̀yà ní kí n fún ẹ, ò ní mo fún ẹ yẹn. Quick notice kò dẹ̀ kóra kó lé mi.
I mean, tẹ́ bá fẹ́ fowó kún wọlé normally bá ṣe máa ń ṣe, ẹ máa pè mí, a máa jọ sọ́nà ni. Àmọ́ over, tó bá yẹ kó fẹ́ gba 2 years, ah, we can still afford that na, a lè san now.
Ṣẹyẹ, ìjọba ò ṣòfin pé kéèyàn kú sí di ẹrù ẹlẹ́rù, àbí?
Sà. Bẹ́ẹ̀ni sà.
Ṣé bíbí lè ṣe rí èmi mo ṣàkọ?
Ẹ̀yin lẹ ní.
Ẹ mo fẹ́ lo ilé, ṣùgbọ́n kò jù bẹ́ẹ̀ lọ.
But àwọn ọmọ yóò sí ara ẹ̀ dẹ̀ lè lo ilé méjì pọ̀ sà. Ẹ lè lo room méjì papọ̀.
Tọ́dẹ̀ ni mi lè sún yàrá méjì papọ̀.
Ìyẹn ò possible sà.
Ọmọ mi ò dẹ̀ sí around, so ìwọ ló ṣe máa sọ yẹn fún mi àbí?
Bẹ́ẹ̀
Nígbà tó fẹ́ gba lẹ́sọ̀ ṣẹ́ ní tí ṣe bá sọ́ni kò bá ṣe nǹkan kó tó kí tó pé kó lé. Ẹjọ́ ṣé o bá mi Ṣàdé kò fẹ́ kú sínú ilé mi ni?
mi ò lè kú síbí but
O bá mi Ṣàdé kò fẹ́ darúgbó síbí?
kò normal náà bẹ́ẹ̀ sà.
Ṣẹyẹ, ẹ̀rín ni kò jẹ́ kájọ fi rí tó máa fi jáde. Má jẹ́ kémi àti ẹ̀ jà. Má jẹ́ ká bá débi tí a máa máa gbé ẹbọ sẹ́nu ọ̀nà ara wa tó máa fi bọ́ sí ilé ògbà ọ̀nà ògbà tí ṣe bí àìràgbà. O gbọ́?
But mo ti gbọ́ ọ̀dẹ sọ, but ẹ ti ẹ̀ ní láti explain nǹkan tí mo ṣe fún yín. Màá tẹ̀lé mọ̀ pé nǹkan bá mi ṣe.
Níbo lọmọ ẹ̀ wá fi kíní ìjà kí sáàjà fi máa ń ja kíní sí o? Ọmọ ìkan máa lóṣì kí ló ṣe sọ̀rọ̀ yàn ní sọ̀rọ̀ yàn ní ẹ̀fọ́ fẹ́ kú sí nǹkan ní nǹkan wà tó bá ṣọ́ra máa dá nǹkan sẹ́nu ọ̀nà fún ẹ wà á tẹ̀lé sí àga tó báyìí àbọ̀ òrìlẹ̀ ayé báyìí.
Kí ló pa ẹ̀yin àti tẹ́nàntì yín pọ̀ tó fi dológun líle?
Tẹ́nàntì mi kò lé mo fẹ́ lólé ó ní mo gbọ́dọ̀ sọ̀rí sí fún un ló máa bá mi fà látàárọ̀ kọ́ máa lóun nà mí.
Bàbá Bọ́lájí, dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wọ̀ yín o. Ṣé tẹ́ ẹ bá lè kúrò lẹ́sìn, a fẹ́ máa lo yàrá mẹ́ta papọ̀ ni? Àbí kí ti ní kí ní ìdí tẹ́ fẹ́ lè gan?
Ṣé ìtàn mo lè lò wọ̀ tó ti yẹ jọ torí Ọlọ́run, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀. Jọ nígbà tá à ń kọ́lé yìí, mo fẹ́ mọ contribution tiẹ̀ lónìí inú ẹ̀ gangan gangan ká lè mọ bá máa pàṣẹ nù léyìí bóyá 50-50. Ṣé ìgbà tá à ń kọ́ lọ́wọ́, ṣé cement ló bá mi rà ní? Ṣé block ló bá mi rà ní? Àbí lẹ́kùn ló donate tó believe pé òun láṣẹ nù léyìí?
Èmi tí mo ti ń bẹ̀. Agídí ìṣá ni ṣá. Mi ì ní gbọ́, mi ì dẹ̀ ní gbà. Ó ti dà, àtòyìn tì. Ẹ má lẹ́mi ò sọ tèmi fún yín.
O ṣeun, o ṣeun. Ẹni tí ò yá ni lówó, tí ò yá ni láṣọ, kì í pe ní lárugún.
Ọmọ owó mi lè parọ́ fún yín. Ṣé rí àwọn ọkàn mi máa wà lójọ́ pé sometimes àwọn máa wọ pé òkè ó lọ náà ni. Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ wo bí ẹ má dọ̀rọ̀ ara yìí. Wọ́n rèé o. Mo ò fi ṣe lọ́rọ̀ ìrírí rárá. Ẹ wo ẹ̀yin guys yìí, mi ò lè sọ bí mo ṣe appreciate yín tó. Seriously. Fáfàní ìwọ tí mo mọ̀ pé lókì ló wà. Òun ni mo ṣe gbé yẹn wá fún ẹ kí ni kó rọra ṣe kí ni kó rọra máa sẹ́ńpẹ́ lọ́wọ́ kan bẹ́ẹ̀.
Àbúrò,
Àbúrò
ó jọ mí lójú gan o.
Eléyìí fún wa jẹ́ òní débẹ̀ o.
Ọlọ́run ló jẹ́ kó fi mí mojú ọ̀nà.
Èèyàn ni.
Ọlọ́run.
Èèyàn rèé.
Mi máa kà ẹ́ bí Holy Bible tán ni.
Ọ̀la.
Genesis yẹn ni mo mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo ti kà kọjá Matthew wọnú fi hàn. Máa kà ẹ́ kú ní Ọlọ́run. Ó ti fi ìyìn rere ọ̀nà yìí, ó ti fi lé mi lọ́kàn. Ìwọ má wọrí, èmi á jèrè ọkàn wọlé yẹn, ò ṣe problem. Ah! Bẹ́ẹ̀ ni pé mò ń ṣìnà tẹ́lẹ̀ ni. Bẹ́ẹ̀ ni pé mò ń ṣiṣẹ́ bí irin, pé mò ń jẹ̀jẹ̀ ìlérí òní mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. But now tẹ fojú ọ̀nà hàn mí, kí ló kù? Ẹ fi owó sí mi lápò, mo mọ̀yàn èmi, irú mi. Látijọ́ tí mo ti ń ju ọwọ́ ọdán mi, àwọn wo ni mò ń jù fún? Àwọn tá a jọ wà lókè ara wa náà ní ẹgbẹ́ àwọn ló ń ráhùn ẹ̀. Ẹ wo bí tẹ lọ gbé mi lọ. Ọmọ kọmíṣánná yẹn kan lọ jáde. Bèbí tó le gan, ọmọ sẹ́ksì burúkú rọ. Mo kọ́kọ́ dó wájú mi, ẹ̀rù bà mí. Mo rò pé bọ́dì nìkan ló ní ọmọ ṣípọ̀s west níyàwó lórí ìṣìbílẹ̀ mi náà. Tọ́ máa ná lè ná dollars fún mi láyé lójú agbo màá nírọ̀ ni. Láì ṣe oní fújì, àbò ní jùjù, tọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní náwó fún mi bẹ́ẹ̀. Orí mi tọ̀nà lẹ́ni kì í.
Ẹ̀gbọ́n èèyàn níyìn o.
Kí ni?
Fún pé ẹ jẹ́ kí n mọ̀ pé èèyàn níyìn. Ẹ̀yin fún ara yín tí wọ́n prove ara yín fún mi pé èèyàn níyìn. Kí mo lè ṣe o? Fine. By the power confounded in me and the confraternity, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ pé àṣẹ ti ń gùn. Ọmọ gọ́vnà máa ṣe birthday next month, ẹ̀yin lẹ́dẹ̀ máa play fún.
Ọmọ gọ́vnà?
Yes.
Èmi ni màá play fún.
Yes.
Joshua olùṣòro kan fún mi àbúrò jọ.
Ilé fẹ́.
Joshua olùṣòro kí mẹ́wàá bọ̀. Kó o da ilé ìsíbẹ̀ kó lè mú tọ́lẹ̀ kan ṣókè ní mẹ́wàá mi.
Alàgbà, wọ́n ní ẹ̀ ń pè mí sà.
Ah, Alàgbà Michael.
Sà.
Mo kíyèsí wípé títí tá a fi parí ìsìn lónìí, tá a fi ṣoore ọ̀fẹ́, ẹ rí Isaac nínú ìjọ yìí.
Alàgbà, iṣẹ́ tẹ́ ẹ gbé fún mi lórí ọ̀rọ̀ wọn, mò ń gbìyànjú o. Kódà nígbà gbogbo lèmi àti wọn jọ máa ń sọ̀rọ̀ tí mo sì máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn dáradára. Táwọn pàápàá sì ṣèlérí fún mi pé àwọn á yí padà.
Ẹ gbogbo àtúnṣe tẹ́ ẹ ní ẹ ó ṣe láti mójútó ìrìn rẹ̀.
Èmi àti wọn sì jọ sọ̀rọ̀ di alẹ́ ọjọ́ Sátidé. Àwọn ìyàlẹ́nu ló jẹ́ fún mi ńgbà tí mo pe aago wọn ní àárọ̀ ọjọ́ Sunday tí aago wọn ò lọ mọ́. Alàgbà, ọ̀rọ̀ wọn náà ti fẹ́ máa rí bákan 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 sí mi. Kò yé mi mọ́.
Ọ̀rọ̀ Isaac rú ẹ̀yin náà lójú.
Bẹ́ẹ̀ ni alàgbà.
Ẹ máa lọ. Ẹ ṣeun. Olúwa Ọlọ́run ọ̀run, ó ní ìwọ ni mo gbójú mi sókè sí. Bí ọ̀rọ̀ ọmọ Ọlọ́run yóò ṣe wá ya ọmọ Bílíálì, ọ̀run ẹ má wò mí níran, ẹ má wò mí níran. Lórí ọ̀rọ̀ Isaac, ẹ má wò mí níran.
Àlàyé, kí ló ṣẹlẹ̀ náà?
Mo ní kó jí mi ní 8 o'clock pé mo ní appointment níbi kan. This after 12, eh?
Oh, ah, ọmọ mẹ, ó ṣẹjọ́ mi. Nǹkan tá a mú party yẹn ti pọ̀ jù. A tún délé tún gbogbo nǹkan tá a tún mú. Ọmọ mi wà, mo ti lose insta call mi. In short, mo ti wà cosp. But time ṣì wà, ó sì lè lọ náà.
Mo ní appointment ní 8 o'clock kí n máa lọ after 12. Orí ẹ̀ ti dàrú, ó ti ya wèrè.
But tó bá lè lọ gan lé ní gan, tomorrow is another day na, ó sì lè lọ.
Ìyẹn ti lọ nìyẹn. Ẹ bólú ẹ lọ ṣanra. Ilé ìlànà pè ní good morning mommy.
Olùṣọ́ àgùntàn, adarí àgbo ìjọ tọlọ́run ni wọ́n ń ṣe. Àwọn ọlọ́run rán níṣẹ́ láti jèrè ọkàn. Mo sì payá ọkàn mi sọ́lọ́run ọ̀run. Nígbà ìdájọ́ kí bàbá kà mí mọ́ wọn.
Isaac, níbo ló ti gbà lọ?
Mo sùn lọ.
Ìwọ sùn lọ.
Mo sùn lọ nù.
Ó gbàgbé iṣẹ́ inú ilé Ọlọ́run, ó sùn lọ.
Àmọ́ iṣẹ́ tí mo lọ ṣe yẹn ló fà á, ó ti rẹ̀ mí gan. Mo tiẹ̀ ti gbàgbé pé mi gan ni mo fún àwọn choir ní 4 p.m. torí pé ká lè tètè ṣe nǹkan tá a fẹ́ ṣe nítorí competition tí à ń lọ yẹn. Mo lọ gbàgbé sùn lọ ráúráúráú nìyẹn, ó ti rẹ̀ mí gan.
Bẹ́ẹ̀ ni ọjọ́ Sunday náà.
Kò sí nǹkan tó ṣe mí, mo sùn lọ náà ni. Ti Sunday tẹ́ ń sọ, ti Sunday tó kọjá lọ, mi ò mọ ohun tó ṣàṣẹlẹ̀, oorun náà ni. Mo dé láyọ̀ mọ̀ pé mo ṣe night. Òru ni mo lọ fún iṣẹ́ tí mo lọ ṣe. Ìgbà tí màá dé máa fi dé, owó ti rẹ̀ mí kú.
Isaac, kí ló ń ṣẹlẹ̀ sí ẹ náà? Kí ló ń ṣẹlẹ̀ sí ẹ lẹ́nu lọ́ọ́lọ́ yìí?
Èmi náà ti ń rò kó tó di pé mo débi ìṣòro mi lórun.
Oorun ni problem tiẹ̀.
Oorun bóyá ká kọ́kọ́ gbàdúrà fún tòrun yẹn náà kọ́ ló ń ṣẹ́gun ẹ̀ torí kò yé mi. Torí bó ṣe máa ń rẹ̀ mí gan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà despite the fact that náà máa wá sí program.
Isaac, rántí ńgbà tó sọ pé òun lọ ka music ní school, n tó jẹ́ kí n gbà pẹ̀lú rẹ ni pé Dáfídì nínú Bíbélì, orin ló fi ń yin Ọlọ́run. Ọlọ́run dùn sí nínú tó ọ̀pọ̀lọpọ̀ oore rẹ̀. Òun ló fi múnú Ọlọ́run dùn lọ́pọ̀lọpọ̀ gbà. Mo rò pé nígbà tí wọn náà bẹ̀rẹ̀ rẹ̀ yìí tiẹ̀ náà ó rí bíi ti Dáfídì ni. Ṣé iṣẹ́ ìní ọ̀wá gba ìjọba Ọlọ́run lọ́wọ́ ẹ̀? Ó gbàgbé tí ìwé mímọ́ sọ ni. Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 35. Ó ní kí ni ó ha yà wá nípa kúrò nínú ìfẹ́ Ọlọ́run? Owó ni, àbí ọlá, àbí afẹ́ ti ayé yìí, àbí ohun tí ń bọ̀? Ó sọ fún wa pé nínú gbogbo nǹkan wọ̀nyí àwa ju aṣẹ́gun lọ ni. Lọ ronú sí tí mo sọ.
Èmi ọ̀kadà. Ṣé wàá yẹ kó le tó yẹn ṣá pẹ̀lú gbogbo òwe tí mo kà?
Ṣé o mọ̀ pé gílì mi kà? Èmi ò kàwé. Ṣé o mọ̀ pé èmi àti ẹ̀ náà lájọ fẹnu kò pé ká wá kan ṣe? Àtúnwárí kan tán, ó tún wá ń sọ pé wo ò lè gọ̀kadà. Ó mọ̀ pé tá a bá jẹ tí ò bá sí mọ́, ohun tá a bá rí náà la máa máa jẹ. Tá a bá dẹ̀ gun àkàbà kan, a lè rí mi gùn. Ó jẹ́ ìgbà bí ọpẹ́ kó o máa gùn. Tó bá pẹ́ tó bá yá, Ọlọ́run á ṣe tó dáa.
Ọ̀kadà. Ó ga o.
Kò ga rárá.
Ẹ lú ọkọ mi. Ẹ̀hẹ́n, mo ṣe wà ń gbọ́ ẹ̀ ń sìn. Ẹ àlàáfíà, àlàáfíà ni mo wà. Weekend. Ah, ah. Ẹ má wá sílé ní weekend. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ lọ sọ́dọ̀ bọ̀dá mi ní Abẹ́òkúta. Èmi àti wọn a jọ ní àsọtì ọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun ni mo fẹ́ lọ yanjú ní Abẹ́òkúta. Ẹ ó dáa. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé orí lórí ọ̀rọ̀ owó yẹn, màá send ẹ̀ sí ẹ. Ṣá fún mi, jẹ́ kó di ending of this month. Màá send ẹ̀ sí ẹ. Ṣé ọkọ mi? Báwo wà ní service? Ṣé kò sí problem? Olúwa ṣeun. Àfi ká máa jọ manage ẹ̀ náà ni. Máa manage ọkọ mi. Ìgbà mélòó ló máa tó ṣe tán?
Ẹ̀ ẹ̀ ó dà. Àlàáfíà ni gbogbo ilé wà. O ṣé ọkọ mi, ó dàbọ̀, o ṣé. Ìrònú wàhálà owó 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 náà ṣá.
Ló fọ́ ní jù mẹ́rin púpọ̀ ṣubú ni.
Ó ṣubú. Ta lẹ ń sọ iná?
Àtúmọ̀ ni oníṣẹ́
Ó kàn yà mí lẹ́nu ní àtúmọ̀ ṣubú.
tó wá súnmọ́ bó ṣe súnmọ́ yẹn ló pa mí lẹ́yìn jù. Nígbà tá a ṣàsùnmọ́ ta rọ́ọ̀ṣẹ̀ lọ, ẹ̀gbọ́n ṣé ibi tó mo sọ dé yẹn ó yẹ yín. Mo fọwọ́ bá kí ló dé tó ṣe báyìí nígbà tó ṣe kó lè ṣe kó ẹ mọ̀ pé mi wá ṣàlàyé. Ṣé ó yẹ yín?
Ẹ̀gbọ́n, àdẹ̀ǹbá yín sọ̀rọ̀ yín báyìí, ibo lẹ̀ ń wò mẹ́ẹ̀?
Ọmọ wo?
Ọmọ tó kọjá ń sìn yẹn ni ẹ rí ni.
Kí ló ṣe?
Ọmọ yẹn dùn jù ní ayé. Kò sí ọjọ́ tí ọmọ yẹn lè kọjá ń bì báyìí tí ò kì í da orí mi rú. Èní nìkan ló máa kọjá tó máa jẹ́ pé òun àtèèyàn ni wọ́n jọ kọjá, ó máa ń dárìn ni. Kò sí aṣọ tọ́mọ yẹn wọ̀ tí ò kì í dúró ní ara ẹ̀. Àgàgà tó bá lọ wọ jeans tó tún wọ t-shirt sí. Ah! Jésù, ẹ wá rí gbogbo ṣèpẹ̀ bó ṣe máa yọ. Gáùn tó wọ̀ ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀ kó nídìí.
Ẹ súnmọ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀ ńgbà náà, èwo ni ó fàìn gan fàìn gan, ẹ dẹ̀ bá sọ̀rọ̀.
Ah, èmi ò, o mọ̀ kí èmi ò smart, èmi ò sharp bí ìwọ. Àti kékeré nìwọ tí o mọ̀. O tiẹ̀ tí tó báyìí rárá tó ti mọ̀ ń pa ẹ̀. Èmi ò mọ̀ bí mo máa sáré bóbìnrin sọ̀rọ̀.
Ẹ wo, opportunity comes but once. Ẹ súnmọ́.
Ṣé pé kí n pakuru mọ́?
Súnmọ́.
Exactly, òun party òun party gbàgbé nǹkan mi wà tí ò ní fowó ṣe nù. Ṣé party always ní kí ló dé?
Sísí mi.
Àwọn ọ̀rẹ́ mi ló máa sọ pé àwọn fẹ́ ṣe wedding, àwọn fẹ́ ṣe naming, kí n bá wọn rà tí mo ṣe ń
Sísí mi. Hello there.
Ẹ kò lè náà wá dé sọ wípé ìwọ ò ní interest o.
Hello there. Ìwọ ni sísí mi.
That is it.
Ìwọ.
Ah ah, what rubbish! Ẹ pè mí títí mi ò dá yín lóhùn, ẹ tún wá ní calls láti wá fà mí lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Tójú ò bá tẹ̀ ṣọ̀nà fún yín, ṣojú yín fọ́ ni. Ẹ tún fà mí. Kí ló fa ogun yẹn fún yín?
Jọjọ Ọlọ́run tí mi ò bá block ẹ̀ ń sìn wá kàn gbá mi lójú torí pé òun lọ, mo dẹ̀ appreciate ẹ, mo dẹ̀ lé ẹ mú lọ́nà ó tán. Sójú bẹ́ẹ̀ lọ ni.
Ẹ bọ̀ àǹtí, kò lè tó yẹn náà, kó kẹ́ gbá wọn létí náà.
Uncle, òun ní kẹ́ ẹ kìlọ̀ fún. Tó bá try rẹ̀ pẹ̀lú mi ní next time, máa fọ́ etí ẹ̀jú bí mo ṣe fọ́ yẹn lọ.
Fine, fine. Ẹ wo, ó ti fọ bọ́ọ̀lù yín ni. Ẹ̀yin wá jẹ́ kó yé ń sìn pé kò ní ever ní cause láti gbárù ẹ̀ mọ́ra yí ẹ̀.
Ah, no, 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 kò tiẹ̀ dìgbà tó bá sọ yẹn náà, ọkùnrin ni mí náà. Ah, tẹ́ni òun tó wà tẹ́ni tí wọ́n jọ ń lọ tí ò bá láǹfààní àti kọ àbí láti bá sọ̀rọ̀, o ò ní ní kọ̀ọ̀sì àti gbá mi létí mọ́, of course.
Kí lẹ mean?
Ẹ ẹ ẹ ẹ ẹ̀gbọ́n, kí ló ń ṣe yín? Kí ni gbogbo rubbish tẹ̀ ń sọ yẹn? Ẹ wà ókè àtọ̀ náà. Kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn? Eré èmi àti èèyàn tàdíjọ́ ń lọ, ẹ ti ẹ̀ bọ́dà àti ní kẹ́ pé ẹ tún fà lẹ́gbẹ̀ẹ́ mi. Èmi lẹ́yìn sort now. Yeah, èmi lẹ́yìn sort. At least cut in demand.
Ṣé yẹn ló jẹ́ pé ẹni tó ń lọ tẹ́jọ́ ń lọ lóòótọ́ lóòótọ́ lẹ̀ lè kọ́ ipe kò yẹ kó máa kọ́kọ́ gbọ́wọ́ sókè náà ọkùnrin? Kí ni ò bá ṣẹlẹ̀, ó ń lọ appreciate ẹ̀ ẹ́ ló fẹ́ títorí ẹ̀ gbà wá létí.
My dear, let's go.
Wo, dear, let's go jàre.
Uncle, ẹ wá, ẹ má bínú, mo mọ̀ pọ̀rọ̀ yẹn bínú ni. Àmọ́ mo fẹ́ sọ nǹkan fún yín. Mo fi Ọlọ́run tó dá mi búra fún yín, kò ní ever ní cause láti gbárù ẹ̀ mọ́.
No problem, no problem.
Whatever.
But uncle náà ní láǹfààní àti fàmọ́, okay?
My dear, let's go jàre.
Rubbish kò sí ròònù wọ́n kàn ṣòṣì. Ọ̀rọ̀ tá à ń sọ lọ jàre àwọn olùfìyẹ́lẹ̀.
Ṣé wọn kọ́ ló fa ilé ìjọba? Ṣé wọn fẹ́yìn lè fa ni? Ṣé wọn fẹ́yìn lè fa?
Ẹ jẹ́ àlọ́ sà.
Because ọmọ ọlọ́mọ tó lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ fúnra rẹ̀ kó tó ní pé kí n máa tẹ̀lé. Báyìí pọ́wọ́ mi ò gùn ún sìn pé mo ti lọ block ẹ̀ ṣe àkókò gbogbo yìí sìn.
Ẹ káàárọ̀ mà. Ṣé wàá òkè mà? Ẹ pẹ̀lẹ́ mà. Ilé ńkọ́? Ẹ jọ̀ọ́, ìyá yìí ni mo wá wò, Bọ́lá.
Ó likely kan wà nílé torí tó máa fẹ́ jáde ó yẹ kán ṣẹ́ lò sí wa kan tó jáde nílé.
Ọ̀dà kò burú mà. Ẹ n tó jẹ́ kí èmi náà tiẹ̀ tún wá wá ni pé mo ti pe nọ́mbà ẹ̀ títí tí kò lọ. Ó dẹ̀ mọ̀ wípé mi àtòun aníbi tájọ fẹ́ lọ láàárọ̀ yìí.
Ẹ lè ṣẹ́kù wọn nílé.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé àdúgbò mà. Bọ́lá, Irú oorun wo ló wá sùn yìí? Kí ló tó máa ń ṣe báyìí gan gbà mí náà? Tó bá fẹ́ sùn, wá dẹ̀ wọlé wá sùn. Kí ni gbogbo eléyìí náà? Dáhùn jàre nígbà tó bá ń lọ síbi kan tó lẹ̀ lọ ń sun oorun. Bọ́lá. Bọ́lá. Mo dáhùn. Bọ́lá. Bọ́lá. Ah, mo dáhùn. Bọ́lá. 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 Ah, ẹlẹ́dùnkún ẹgbẹ́ mi.
Ẹ gbà mí kẹ́ níbo.
Bọ́lá. Bọ́lá. Ah, ah, ẹgbẹ́ mi.
Àti Bọ́lá, alátẹ́lẹ̀ ìwò.
Bọ́lá.
Àti Bọ́lá.
Bọ́lá dìde.
Àti Bọ́lá.
Bọ́lá wojú mi.
Ẹ̀gbọ́n ẹ dáhùn, ọjọ́ ń lọ.
Ok, ẹ já máa lọ.
Ẹ jẹ́ kí n kọ́ wọn kí n mọ tá tí wọ́n pàdé wọn.
Ah, better. Ó tiẹ̀ dá tí mo bá yín. Ah, kí ló dé? Ẹ níkà o. Ìka níyìn náà, kí ló tẹ̀ fi hurú wà tẹ̀ hù yẹn?
Ẹ jọ wúwa báwo? Kí ni nǹkan tí mo ṣe kò yé mi?
Ẹ tún béèrè lọ́wọ́ mi, ẹ̀yin pretend.
Ẹ gbà mí, ẹ̀ ń wò mí ni.
Àgbàyà ni yín, ìka ayé ni yín. Ah, kí ló dé tẹ̀ hùwà báyìí? Ẹ dẹ̀ ṣe tó tó yẹ tán. Ah, wọ́n ní àjẹ́ ké lánàá ọmọ kú lónìí. Tani o ti mọ̀ wípé àjẹ́ tó ké lánàá ló pọ̀ mọ́ òní jẹ?
Pọ̀ ẹ ní sùúrù, kan tẹ̀ ń sọ òye mi, àjẹ́ kan ké lánàá ọmọ kan kú lẹ́ni, àjẹ́ wo ló ń ké?
Ẹ lè fẹ́ dá sẹ̀ríà fún yàn, ẹ dẹ̀ dá sẹ̀ríà yẹn náà fún àbí? Tó fi rìsọ́ọ̀sì nǹkan tó rìsọ́ọ̀sì yẹn àbí? Kò sí wàhálà. Ṣètìgbọ́, kò sí problem.
Ẹ lo kí ló dé, kí ló fariwo náà? Ó dẹ̀ débi ó dẹ̀ ń pariwo bíi parrot. Ṣé ẹ ti lọ ṣe fingerprint ọlọ́rọ̀ wa ń bẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni ọ̀la sọ́jà dàbọ̀ mo ó já wèrè ṣá, àbí kò ṣe é ni? Ó rọrùn kí mi nǹkan tí mò ń sọ.
Ẹ wo bí, ẹ wo bí, rírí tí mo rí ẹ, mo rí pé òkè sọmọdé. Gbogbo eléyìí tó ń sọ̀rọ̀ tó ń ranjú tó ń ranjú yìí ń sìn, àmọ̀gbà tójú yẹn fẹ́ yọbọ́, àdẹ̀mọ̀gbà tó fẹ́ sọ̀rọ̀ tó fẹ́ sọ. Nítorí ọkàn déédéé bí ìsìn òde ń dúnú mọ́ mi, òun pariwo òun tó kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ni tó ṣẹlẹ̀?
Ẹ kò sí wàhálà, ẹ má wọrí. Ṣé báwọn kan jù wá lọ àbí? Ẹ wọ́n bá wa dá sí i, àwọn tó jù wá lọ yẹn ló bá wa dá sí i. Ibi tó bá dẹ̀ bára yín ó kù sí yín lọ́wọ́.
Sí wàhálà.
Ìka òṣì àgbáyà olórí ibú ẹ̀dá.
Ẹni tí ò bá jẹ́ ẹni tí ò bá jẹ gbé òkú ikú gbì, ṣó ti yé ẹ sìn? Ẹni tó jù yín lọ tó fẹ́ bá yín dá sí yẹn gangan ni mò ń retí. Ẹni tí ò bá jẹ gbì ò lè kú gbì. O tí mo sọ nìyẹn. Abóríyá dáadáa tó bá mi sọ.
Ẹ̀gbọ́n ẹ má délé ló ń jáde. Ẹ mọ ọmọ wèrè kan báyìí tọjọ gba bí ń jọ ta wà ń bí yẹn tó rí yín fín, àwọn òde ní wà ń bí kẹ́hìn kan máa rí ọ̀gá àdì top tiwa fín. Àdè ságbé ká treat fuck up ẹ̀ náà. Ah, kí wàá ní gbogbo wèrè tó wá débi tó wà lọ pariwo wèrè ń bí yẹn.
Ẹ̀yin lè bá wí.
Àwọn la treat fuck up ẹ̀ jàre.
So ó mọ nǹkan tó sọ àbí?
Ìyẹn bá wà á ti treat fuck up ẹ̀ yẹn dẹ̀ ti lọ nìyẹn, mójú kò nù yẹn, next one ní ká máa mọ̀.
Oh my God, oh my God, oh my God. Ẹ̀yin lè bá wí. Ṣé mo rán yín ṣé pé bá mi bá wí ni? Ṣé mo rán yín ṣé ni ẹ̀yin lè bá wí bí báwo?
Ẹ bó ṣe wọ́n máa wà ń bí náà.
Sọ gbọ́ nǹkan tó sọ yẹn ṣó ráì tàbí?
Bàbá, mélòó mélòó irú wọn, bàbá, ibi sílẹ̀ ó ti lọ nìyẹn.
Eléyìí ò lọ, no, eléyìí ò lọ, mi ì lè bá yín rìn láíláí, mi ò lè bá yín lọ mọ́.
Ó ti lọ.
Ah, èmi ò mọ̀ kí irú èèyàn tẹ́yìn jẹ́rìí. Ẹ̀dẹ̀ lẹ́kàn bá wí, ẹ̀kàn bá wí, ẹ bá ọmọ èèyàn wí lásán. Irú báwí wo lè bá wí tó le tó bẹ́ẹ̀ tẹ́ni yẹn fi ń pariwo?
Ṣe ra àwọn ọmọ èèyàn o, oore ń ṣe ṣòro ṣe báyìí, oore ṣòro ṣe o.
Oore ṣòro ṣe o, ó ṣòro ṣe gan ni, àmì òde bẹ̀yìn iṣẹ́ òbí òràn yín iṣẹ́ kankan o. Ah, ẹ kàn sọ́ọ̀sì.
Ẹ̀gbọ́n, ẹ gbàgbé ẹ. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ náà, àìmọye irú wọn, ẹ gbàgbé bó ṣe bẹ̀rẹ̀ o. Ẹ gbàgbé jọ, ẹ gbójú.
Èèyàn ló bínú tó lọ yẹn, ó láwọn tó jù wá lọ máa bá a dá sí. Èèyàn wo ni mo mọ̀ tó fẹ́ lọ pè wá? Eléyìí tó jù wá lọ tó fẹ́ bá a dá sí.
Eléyìí tó lọ yá mi. Ẹ̀gbọ́n ẹ kó ń díẹ̀ ó kéré nu tọ́lọ́
Wọ́n bó mi ò nífẹ̀ẹ́ sí nǹkan tí ò da jàre. Ah, ẹni ẹlẹ́ni.
Hello.
Ẹ má yẹ ká máa lọ́wọ́ agbára fún yàn náà. Ẹ má máa lọ́wọ́ agbára fún yàn, kò dáa o, kò dáa o.
Alpha.
Ẹ mọ.
Ẹ gbà, ẹ gbà, ó yá, ẹ fún mi change. In fact, irú rubbish wo nìyẹn? Àbí can you imagine? Nílùú tó lọ́ba tó níjòyè tí gbogbo ẹ fojú hàn wípé gbogbo kíní ìyàtọ̀ yín ló ti wá, ẹ wá sọ pé kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́, ẹ kò sí wàhálà, wá bá a dá sí i.
Ẹ wò,
Ẹ ṣáà ṣe sùúrù, Ọlọ́run ní jẹ́ àgbúrò àbúrò.
Àmín, àmín, àmín. Ọlọ́run mi. Hey!
Nurse, àwọn woman tí wọ́n sọ pé wọ́n wá fún ọmọ tí a rush wọ tíátà yẹn kọ́?
Èmi ni, ẹ jọ̀ọ́, ṣó lóun fẹ́ rí mi ni?
Ẹ̀yin ni màmá ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok. Ṣé ẹ gbọ́ pé wọ́n yin ọmọ yín bọ̀ ni?
Wọ́n sọ bẹ́ẹ̀, ń tọ́ pé wà fún náà nìyẹn.
Nǹkan tó bá ti jọ pé wọ́n yin irin níbọn, wọ́n yin irin níbọn, ó ní láti involve ọlọ́pàá. Tó bá ti wá involve ọlọ́pàá, ó ní àwọn protocol kan tí wọ́n ní láti ta ní láti ṣe kó tó di pé a gbà á sí ọ̀dọ̀ wa níbí báyìí. But gbogbo ìgbà tí wọ́n ń ṣe àwọn protocol yẹn, ó ti fẹ́ late somehow, but ó jẹ́ kí ẹ̀jẹ̀ dà lára ọmọ yẹn gan.
Ah, mo dáràn. Ẹ wò, ẹ wá lọ fẹ̀jẹ̀ tèmi sí i tó bá nídìí ẹ̀jẹ̀.
Ẹ kò nídìí mọ́ nísìnyí, kò nídìí kẹfẹ́ jẹ́lẹ̀ mọ́. A ti gbìyànjú àti ká ibi tí ìbọn yẹn ti ba ọmọ yẹn, ibi tó nágbára gan, ibi orí mọ́ bí ọrùn báyìí ni. But a gbìyànjú, ṣùgbọ́n ó ti give up.
Kí ló wí?
Mummy, ah.
Ó parí.
Mami! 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 Ah!
Ọ̀kan làwọn, kí ló dé?
Eh, mami. Ẹ wo, mo ti gain admission. Mo ti gain admission. Ọlọ́run Olódùmarè, wọ́n ti fún mi ní admission ní school. Ah! Ẹ wo, choice àkọ́kọ́ yẹn tí mo ní medicine ló wù mí, òun náà ni wọ́n fún mi, mami.
Òun náà fún ẹ.
Mami, ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ọlọ́run ṣeun.
Mami, inú mi kò dùn mọ́ lá.
Ọ̀kan làwọn. Ọ̀kan làwọn.
Mami,
Ọ̀kan làwọn. Ọkọ mi, bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí, èmi làwọn ní yọ̀ sí.
bẹ́ẹ̀ náà lórí èmi la ò ní yọ̀ sí. Ah, Ọlọ́run ṣe.
Àfi kí ya pé bàbá ẹ̀ kò gbọ́dọ̀ pẹ́ mọ́. Hello, bàbá ọ̀kan làwọn, ibo lẹ wà? Ẹ má pẹ́ wálé o. Ọ̀kan làwọn ti get admission, wọ́n ti fún ní Mercy. Ó ti gbà báyìí, owó ló kù o. Ẹ òdà ẹ ṣáà má pẹ́, owó di kókó o. Ẹ hello. Yeah!
Mami, mami, kí ló ṣẹlẹ̀?
Hello! Hello!
Kí ló dé? Mami, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mami, ní sùn, kí ló ṣẹlẹ̀? Mami.
Ọlọ́run, ẹlẹ́dàá mi, kí ló dé tí gbogbo ọ̀rọ̀ mi wá dojúrú báyìí? Kí ni mo ṣe fẹ́ ṣègbésí ayé mi báyìí? Ẹrù èèyàn méjì wá di tẹ̀dẹ̀ kan. Iṣẹ́ wo gan ni mò ń ṣe tí mo fi fẹ́ rán ọ̀kan là nílé ìwé? Ọlọ́run ò dẹ̀ ṣàánú mi. Ṣíjú àánú ẹ wò mí Ọlọ́run, rán láàánú sí mi kó ṣe mí lóore. Ọlọ́run, bàbá ṣàánú mi, ṣàánú mi lórí ọ̀kan làwọn yìí. Ẹ rá láàánú, aláàánú tó bá ṣe mí lóore rán sí mi Ọlọ́run.
Mami, oh my God. Mami, kí ló dé tẹ̀ ń ronú báyìí? Ẹ mo sọ pé kẹ́yẹ́ ronú mọ́ lórí ọ̀rọ̀ yìí náà. Kí ló dé? Ṣíṣe rí dáàdì mi tó kú, ó kàn wá coincidence àsìkò tí mo gain admission ni màmí. Ẹ yé ronú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àdúrà ló yẹ kẹ́ máa fi ràn mí lọ́wọ́.
Gbà
Àdúrà ló yẹ kẹ́ máa fi ràn mí lọ́wọ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti àdúrà yín, máa ka ìwé yìí lákàyọrí lágbára Ọlọ́run ọba.
wákà mi,
Màmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ yé ronú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ìgbàgbọ́ mi ni wípé tí bá láǹfààní àti ka ìwé ìyọrí màmí, tí mo dẹ̀ rí iṣẹ́ gidi tẹ máa fi jáde láyé màmí, ẹ ní mọ ìkorò lágbára Ọlọ́run ọba.
àmì o,
Màmí, ẹ jọ̀ọ́, ẹ yé ronú mọ́ torí Ọlọ́run. Gbogbo ọ̀nà tó mo fi ń tọ́jú òbí màá fi tọ́jú yín màmí. Ẹ jọ̀ọ́, àdúrà yín ni mo dé torí Ọlọ́run, ẹ má ronú mọ́.
àmì ọkọ mi, ń gbà gbàrọ̀ Ọlọ́run wàá kàkà yọrí, wàá yọrí ẹ̀ sí rere.
Àmín,
Gbogbo ohun tó wá dé lọ́kàn láti ṣe Ọlọ́run àwa bá mi fún ẹ ṣe. Mo mọ̀ pé ó máa tọ́jú.
àmín màmí.
Kí ni mo ṣe? Tani mo ṣe?
Wọ́n wo sùsù ọ̀yẹ́ jèrè ọ̀kan láwọn ọmọ mi. Èdè wo sùsù ẹ̀kọ́ mi lẹ́yìn ọ̀kan lọ́sàn-án gọ̀gọ̀. Èyí jẹ́ kí n jèrè ọ̀kan láwọn ọmọ mi. Gbogbo ẹni tó ṣerú eléyìí fún mi, onítọ̀wọ́ ni jèrè ọmọ. Lóòótọ́ ni wọ́n sọ wípé kò dáa kí abiyamọ kó máa fojú kan sàárè ọmọ. Mo wá fojú pẹ̀ o torí pé ọ̀rọ̀ tèmi nídìí o. Nítorí pé mo mọ̀ wípé ikú tó kú kì í ṣe ikú lásán. Wọ́n mọ̀ọ́mọ̀ pa ẹ́ ni. Torí mi bá tèèyàn jẹ́ o, mi dẹ̀ ní kí tèèyàn má dà. Ọ̀kan làwọn gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú ẹ̀ mọ́kànlé ogun kówó dànù. Bó bá bí gba ọmọ kó má kú ẹyọ kan ṣoṣo. Ikú oró tí wọ́n fi pa ẹ̀yìn náà ni kò fi pa wọ́n. Ọ̀kan làwọn irú ikú oró tí wọ́n náà kú òun ni káwọn náà kú. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀. Ọ̀kan làwọn mo fẹ́ kó já o. Mo fẹ́ kó já o. Mo fẹ́ kó já o.
Irú àlá kẹ́lẹ́lẹ́. Ẹ wò, gbogbo májẹ̀mú ibi lórúkọ Jésù kó máa já. Gbogbo májẹ̀mú ibi mo fi ọ́ bú lórí mi, lórí ọmọ mi, lórí ẹbí mi. Gbogbo májẹ̀mú ibi lórúkọ Jésù kó máa já lórí Isaac. Torí pé a ti kọ̀wé rẹ̀ pé nípa ìfàmì òróró yàn, a ó já gbogbo àjàgà, a ó fọ́ gbogbo àjàgà. Wọ́n ní kẹ́ ẹ kóra yín jọ, a ó fọ́ yín túútúú ní orúkọ Jésù. Nípa ìfàmì òróró yàn, àjàgà máa já lórúkọ Jésù, máa já. Ó tóbi jù náà wọn. Irú àlá. Àlàáfíà fún yín o.
Daddy, ẹ ò sọ ọkọ fún mi pé ẹ ń bọ̀ wá bá mi lé lálẹ́.
Isaac, kí ló dé láti ìjẹta tí mo ti ń pè ẹ́ lórí aago kó má lè yọjú sí mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, iṣẹ́ ni. By the time máa fi ṣe tán tí máa sọ pé mo rí miss call yín tí máa ní kí n pè yín padà báyìí, network lè má jẹ́ kí n pè, ọkàn mi á tún kúrò ńbẹ̀.
Irú nẹ́tíwọ́ọ̀kì wo ni Isaac?
Ẹ má bínú.
Ìyẹn ni ò jẹ́ kó lè yọjú sí mi. Nígbà tó dẹ̀ wá rí i pé mo pè ẹ́, o ò lè dáhùn.
Iṣẹ́ iná ni ò jẹ́ kí n yọjú wá yọjú sí yín náà.
Iṣẹ́ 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 ìṣá. Ẹ ọ̀dà wò ó, ìṣípayá kan lọ́lọ́run fi hàn mí. Mo dẹ̀ rí i pé kì í ṣe ń tá a lè fi falẹ̀ rárá. Mo ṣe ní kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀ ń bí. A ní ìgbélé ọlọ́jọ́ mẹ́ta nínú ilé yìí.
Ó dà bẹ́ẹ̀ náà. Ọlọ́run ò dẹ̀ ní gbàgbára lọ́wọ́ yín. Ọmọ yín tẹ́ ń gbàdúrà fún náà, Ọlọ́run á jẹ́ kí ẹ jèrè ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ̀yin àtàlẹ́ wá fẹ́ gbàdúrà ọlọ́jọ́ mẹ́ta yẹn o.
Èmi pẹ̀lú ẹ̀ náà ni.
Èmi àti ìlàjọ máa nígbèlé ọlọ́jọ́ mẹ́ta.
Kí ló dé? Ṣé o níbi lọ ni?
Anyway, èmi ń jáde lọ́sìn, mo fẹ́ lọ nítorí ọ̀rọ̀ iṣẹ́ náà ni. Fẹ́ sáré fún èèyàn kan ní CD wọ́n wí ọ̀dọ̀dọ̀ àmọ̀dẹ̀ máa ní láti mix it together torí iṣẹ́ tí mo ní ní ọ̀túnla.
Ṣé ò ní pẹ́ dé?
Ibi tí mò ń lọ jìnnà,
Ó jìnnà.
ó jìnnà gan, máa pẹ́ gan.
Ṣebí wàá padà sínú ilé yìí? Ẹ wàá bá mi ń bí.
Ọjọ́ mẹ́ta sá. Ẹ jẹ́ ká kó wá ṣe lọ́dọ̀ tí yín, ẹ má wọrí mi, ẹ máa wá sọ́dọ̀ tí yín wá ṣe.
Ọjọ́ mẹ́ta. Ó tì, ó tì, ó tì. Níbí yìí náà ni kò ti jẹ́ ká ṣe.
Ibi tó bá fẹ́ lọ, lọ kó bọ̀ kíá. Lọ bá mi.
Okay, no problem, daddy.
Má pẹ́ o.
Tẹ bá fẹ́ wo fíìmù ẹ̀yin òkú wò ẹ̀kan tán kìíní bẹ́ẹ̀ máa bá yín sìn gbà nígbà tẹ́ ti wà ń bí.
Má pẹ́, má pẹ́. Tí mo bá wá, mo bá wá. Ó ní, ọmọ mi, má ṣe gbàgbé òfin mi, sì jẹ́ kí àyà rẹ kí ó pa òfin mi mọ́. Nítorí ọjọ́ gígùn àti ẹ̀mí gígùn àti àlàáfíà ni wọ́n ó fi kún un fún ọ. Ọjọ́ gígùn àti àlàáfíà ni wọ́n ó fi kún un fún ọ. Wọ́n ti kọ̀wé yìí ní ìsìn àìmọye ọdún. Isaac, Isaac, pa òfin mi mọ́. Isaac, ṣé gbogbo ohun tí mò ń sọ ìwọ náà wò ó ní ìwé òwe orí kẹta ni ó yá níbi ẹsẹ̀ kìíní òun ní.
Daddy, ṣe bí nǹkan tẹ kà ń sìn sìn jáde náà ni. Èmi ti gbọ́ nǹkan tẹ sọ náà, ẹ má yẹ kí èmi tuntun kà mọ́, mo ti gbọ́ nǹkan tẹ kà ń sìn sìn.
Isaac,
Ẹ mo gbọ́ gbogbo ẹ̀ náà, ṣé bó ló máa fọjọ́ gígùn fún ẹ̀dẹ̀ ní ọmọ mi pa òfin rẹ mọ́? Àbófin báìbù lẹ́ni ìpamọ́ ni. Ṣófin báìbù ni àbófin tiyín?
Isaac, kí ni nǹkan tó báwo ni nǹkan ní ṣe ń ṣe ẹ́ gan? Báwo ló ṣe ń ṣe ẹ́ báyìí? Ó lè Isaac, mò ń kíyèsí ọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ọ̀.
Mo ń gbọ́rọ̀ yín, daddy. Ohun tí mo ń gbọ́rọ̀ yín, ẹni kí n pa òfin yín, mo ṣe bá jọ wà nú àdúrà ẹ̀ náà ni, mo ń gbọ́ nǹkan tẹ́ ń sọ. Bíbélì gan sọ pé ká má ṣe àtúnwí asán mọ́. Ẹ ti ń sọ sọ sọ, ǹjẹ́ òkè fásì yẹn nìkan lẹ fi ń sọ̀rọ̀ láti bí abẹ́ 30 minutes, ó dẹ̀ máa súyàn náà. Ẹ kà mí gbà yẹn bóyá mi àwọ̀yàn lórí.
Bíbélì ní kẹ́ má ṣàtúnyẹ aṣọ, mo ní láti tẹ̀ mọ́ ẹ létí torí ọjọ́ gígùn àtẹ̀mí gígùn ni wọ́n fi kún fún ọ ní Bíbélì wí.
Ẹ bá wa pé ọmọ yín jáde sà.
Kò sí nílé, kò sí níbí,
Ẹ ọmọ yín ò sí nílé.
kò sí níbí.
Ẹ bá wa pé ọmọ yín jáde, òkú tí ọmọ yín parè kó wa gbé kó jẹ.
Ah! Ọmọ mi ò sí níbí o.
Ẹ wò dádì, wọ́n ní tọmọdé bá peku ó máa dájẹ, tí ọmọdé bá pa ẹyẹ ó máa dájẹ. Ọmọ yín ti pa àrọ̀ gidi bàbá yìí o, torí àṣẹ wa gbé báyìí tẹjẹ bá bá ẹ mọ̀lé. Ẹ pé ọmọ yín jáde kó wá jẹ.
Ọmọ mi ò sí níbí o.
Ẹ máa rí alẹ́jọba yín rò. Ẹ mọ́ ṣẹlẹ̀, ó yẹ gbé òkú yẹn lẹ̀, ẹ gbé lẹ̀.
Ẹ ṣe gan, wọ́n pa mí tán díẹ̀ lóko, wọ́n fẹ́ pa mí ni. Ìwọ là bá kíkò ṣe, ìwọ ló ṣe ètò jẹ́ kan rí ẹ mú, tó yẹ kán bá rí ẹ mú ni ó léwu fẹ́gbẹ́ wa yìí.
Àti wípé kò sí bí ẹ̀dá ṣe lè sá títí tó tí ó lè sá kúrò ní abẹ́ funfun Ọlọ́run. Ní èyí tí ó túmọ̀ sí wípé kò sí bí o ṣe lè sá títí tó tí wọ́n sì ní rí ẹ mú.
Eléyìí sì lè ṣe àkóbá fún ẹgbẹ́ wa. Ìdí nìyẹn tí mo kúkú ṣe pinnu ní ọkàn ara mi wípé kí o lọ sinmi kí o má bàa tú àṣírí ẹgbẹ́ wa.
Kápò, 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 kápò.
Isaac, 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 yeah, ah, Isaac, Isaac, ah, Jésù, ah, Isaac wò mí, Isaac wò mí, oh, ah, mo gbé Jésù, ẹ bá mi ṣàdéhùn eléyìí, ah, Isaac, ah, ta ló ṣe yìí, ta ló ṣe irú eléyìí? Isaac, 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 ah, títì nílẹ̀kùn yìí wà. Níbo lọmọ yẹn jáde lọ́nà? Ilẹ̀kùn yìí wà títì. Kọ́kọ́rọ́ ẹ̀ rèé. Àbí ọmọ yìí tún ní kọ́kọ́rọ́ mi lọ́wọ́ ni? Ọmọkùnrin ń wá jáde káàkiri ní ìdáyìí. Aṣáájọ sùn lálẹ́ àná ni. Bóyá kọ́kọ́rọ́ mi ń bẹ lọ́wọ́ ẹ̀. Ibi náà ni ó ti gbà. Ibi náà.
Ìdí nìyẹn tí mo kúkú ṣe pinnu ní ọkàn ara mi wípé kí o lọ sinmi kí o má bàa tú àṣírí ẹgbẹ́ wa.
Kápò, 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 kápò.
Jésù!
Ah! Okay, later, ọ̀rẹ́. Okay.
Isaac, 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 ó wà nínú ẹgbẹ́ òkùnkùn.
Òun ṣẹgbẹ́ òkun Isaac. Ìwọ ohun dídí alàgbà ìjọ. Ọmọ olùdásílẹ̀ Isaac. Ah, ó ṣẹgbẹ́ òkùnkùn.
Daddy, I'm sorry. Àtẹ̀tílẹ̀ fi wá síbi lára ti fún mi. Ìjọ tí mo dẹ̀ ti rí inú room mi, mo lẹ́rù tí ń bá mi fún yín. Inú yàrá bí tẹ wá ẹ̀, ó ní máa kó sí. Àmọ́ nígbà tí màá fi dé, mo ti bá yín inú room mi, òun ló fi wá bí tó wá ẹ̀. I'm sorry.
Ah, Isaac, ó ti pa mí. Ó ti pa mí.
No, Daddy. Daddy, it's alright, it's alright. Sorry, Daddy. Farabalẹ̀. Òun èmi náà láti jọ yẹn, àmọ́ mo ti débẹ̀ tán, mi ò ní padà mọ́. Sorry, mo ready láti change kúrò ní nǹkan tó ń ṣe. Daddy, it's alright. Okay, mo promise yín pé máa change láti ní lọ, máa kúrò nínú ẹgbẹ́ yẹn. Ṣé mo kí mo parọ́ fún yín? Wow. Daddy. Daddy.
Ìpàpín.
Daddy. Daddy.
Olùgbọ́mọdámọ̀ràn ó ti lọ. Abiyamọ ó máa kú ọ̀rọ̀.
Kó bá mi kọ síbẹ̀ pé ó kùnà owó ọjọ́ o, ọmọ rere á gbẹ̀yìn òun náà o. Ẹ wàá tún wá sọ wípé kó má rò pé òun ò níyàn kankan o. Bàbá kú, bàbá kú o. Gbogbo nǹkan tó bá ti rú lójú.
Màámi, ẹ ṣe sùúrù o.
Mà ṣe nítorí ó máa kọ lẹ́tà náà ni kàràmọ́ ṣe tó báyìí.
Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yẹn.
Wá sọ fún wípé gbogbo nǹkan tó bá ti rú lójú kó máa fetí mi tó o. Kó má rò pé bóyá torí ẹ̀gbọ́n mi ti kú, kò séèyàn kankan tó ń fẹ́ bá dámọ̀ràn, kò sí nǹkan tí mò ń ṣe o. Wá wá sọ fún wípé Ọlọ́run á wà pẹ̀lú ẹ o. Mi ò ní wá àti lágbára Ọlọ́run kó wá kọjú mọ́ṣẹ́ ẹ o. Wá wá sọ wípé èmi ni tiẹ̀ ní tòótọ́, àbúrò bàbá ẹ̀ Ajíbíkẹ́. Wá wá kọ sísàlẹ̀ ẹ̀. Ó tún ti pọ̀ jù.
Ẹ̀yin náà ẹ ti ń sáré jù.
Tẹ́ bá ṣe tán kẹ́ ẹ sọ fún wa.
Ó yẹ ẹ máa sọ̀rọ̀ yẹn.
Wá wá sọ fún wípé bóyá èmi tàbí ìwọ tó bá di parí oṣù kó máa retí wa. Kó máa retí àlejò. Tó bá ti rí ìwé yẹn báyìí. Ó yá kà kí n gbọ́.
Ẹ ní.
Àwọn lásán tẹ́nitẹ́ni ìṣẹ̀dé ọmọ aláṣẹ jẹ́. Màrẹ́ o ọmọ aláṣẹ là tẹpá mọ́ṣẹ́ ọ̀kadà máa ṣe jẹ́jẹ́
500. Ẹ bá ti sọ kí ti ṣe lọ́dọ̀ yà ń sìgá ní bus stop.
Ayé mi kọ́ mo ní change lọ́wọ́ ni ìyá yẹn wá bínú ọmọ ìyá mi.
Ṣé mo wá ní change ṣá? Ẹ̀gbọ́n, ₦200 mà ní.
Ẹ kò sí ẹ mú wa màmá gbọ́n náà àmì létà àbá ti ríra ó yẹ.
Ẹ ṣé o.
Àti rẹpẹtẹ owó adé tẹnitẹni. Màrẹ́ o ọmọ aláṣẹ là tẹpá mọ́ṣẹ́ ọ̀kadà máa ṣe jẹ́jẹ́ o. Jẹ́jẹ́ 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 láyé ráìdọ̀ ọ̀kadà máa ṣe jẹ́jẹ́ o. Àwọn lásán tẹ́nitẹ́ni ìṣẹ̀dé ọmọ aláṣẹ jẹ́.
Èló lélẹ̀?
1,000.
Kí ló dé tẹ̀sán pé 1,000 lẹ́fẹ́ fún mi kí tó gbé yín?
Iye tí mo ní ni mi fún yín yẹn.
Bó lẹ fẹ́ kí n máa wá change kiri lálẹ́ báyìí?
Èmi ò mọ̀.
Níbo ni fóònù mi wà? Fóònù mi ti yé. Ẹ wo àǹtí, ẹgbẹ́ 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 ẹgbẹ́. Ẹ má wọrí.
Ológìní ojú táyé ojú tọ̀run.
Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé òfin ẹgbẹ́ yóò gbà wá láyè láti máa jalè. Fún ìdí èyí, ìwọ ti tàpá sófin. Abẹ́ẹ̀kọ́, ẹ apàṣẹ.
Scorpion, na ìka ẹ̀ síwájú. Nítorí pé ìka tó bá ṣẹ̀, òun lọ́ba ń gé. Tí wọ́n bá bí ẹ dáa, tí wọ́n bá béèrè ohun tó ṣe okùnfà ohun tí ọwọ́ ẹ fi gé, kó ṣàlàyé fún wọn. A jẹ́ pé ikú lèrè ẹ̀ṣẹ̀ nìyẹn. Isaac, this is your first assignment.
You kò gbọ́dọ̀ lọ o. Kò gbọ́dọ̀ lọ o.
Ọ̀gbẹ́ni, ẹni tó ní kẹ́ mú wá dà.
Inú là ń wá látẹ̀kùn yìí tá a rí i.
Jẹ́jẹ́ dà.
Ìfún òun náà gan ni jẹ́jẹ́ trace lọ. Àmọ́ ọkàn mi sọ fún mi pé area yìí ló wà.
Ó dà pé òun máa dín Newcastle play Champions League lórí àbí. Ó dà pé ó ti ń ṣe èrè. Ṣé tó bá yẹ pé wèrè ni kò ní ti gbábo mi lọ àbójọ́dẹ̀. Ọ̀gbẹ́ni, jẹ́ ká lọ jàre. Ẹ ká lọ jọ.
Tọ́jú mi, olùṣọ́ àgùntàn mi. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Òun ló mọ ìpín mi ò látọ̀run wáyé. Ògo tí mo yàn látọ̀run jàre jẹ́ ìrìlò. Lónìí kí má fàyè bọ̀run jẹ́ olùṣọ́ àgùntàn. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Odò ayé lọ́kùn yìí ó lẹ́múlẹ́mú. Ayé ló tẹ́rẹ̀ẹ́rẹ́ tí kò lópin ràn mí lọ́wọ́. Ẹ̀kan ṣoṣo làwọn wáyé ayé ọ̀pẹ méjì. Mo ti wáyé jẹ́ ìṣerere kí lè jìyìn rere. Olùṣọ́ àgùntàn mi tọ́ mi sọ́nà. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn mi. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere. Òun ló mọ ìpín mi ò látọ̀run wáyé. Ògo tí mo yàn látọ̀run jàre jẹ́ ìrìlò. Lónìí kí má fàyè bọ̀run jẹ́ olùṣọ́ àgùntàn. Olùtọ́jú mi, olùṣọ́ àgùntàn rere.
Kí má pààyè